Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos.
She don't, she just wants me to stand out from the family background. So she now moved, took me out from the family and moved to another community. She's selling food and she's From the food money ló fi ń rán mi ní school.
5,000. 5,000.
And I'm going to the one of the best schools in Shagamu, the private schools.
5,000.
So after the whole thing, 2015, 2013, I graduated from Remo Division High School. Then I gained admission into National Open University in Abeokuta. I started going to school. 2015, I give birth. I was something happened, so I got pregnant.
You got pregnant.
And one was like, despite that, everything that happened, that she still wants me to go back to that school. So 2016, I go.
2,000 naira. 2,000. 2,000 naira. This one is 2,000.
2015, I went back to school. I dropped my daughter at the age of 3 months because she's the one that is staying with my mom. My mom was like, go on, come on, my mom, fishy, Ikeji.
Kejì.
So after the whole thing, I started going to school. I studied business admin and entrepreneurship.
35.
So food is not like it's not a long time this thing. Something will not have to come out as a circumstance.
35.
Things started dropping off. And my mom was just like, ah, and she really want me to go to school. I keep on trying my best because there's one market in Abeokuta, then Kuto. I normally go there to help people to carry load sometimes. But my mom knows that she don't want me to pass through that experience. So in a nutshell, I meet with her friend on Facebook and we started chatting. This friend I'm talking about, her name is Yetunde. She's very close to my mom and they have been together since decades days. They even wear the same clothes sometimes.
40 pieces, 24,000.
They go to party together. I've known her. Even sometimes when she's hawking, selling herb in Oshodi, she drop her kids to my mom's shop.
40 pieces, 24,000. 24,000, 40 pieces.
You go. Okay.
So we now started talking. It was like, ah, what? How is things going? And I'm in school now, but what is really going on? Your friend shares education very well that I could not be able to pay my school bills.
10,000 naira. 10,000 naira.
I'm like, ah, and she really wants to help me because my mom has been a good friend to her then.
To her.
She really wants to help me, that she wants to repay back my mom the good deed. She now said, okay, this is the area she feels she can assist me, and if she prayed that she know that everything will be fine because I'm going to have a good dream. I'm going to live a good life if I can follow the step. She now told me I should come to Libya. That Yes, the assistance
Libya.
5,000.
she can do for me is me working and paying back for 3 months alone. Then after 3 months, I became a boss of my own. Then I started working. I started sending money home. And even the educational aspects. As we all know, there is no latest in education. Kò sígbà téèyàn dáṣọ téèyàn rọrùn fi gbà, téèyàn rọrùn fi wọ̀.
5,000.
So kò sí ìgbà tí mo lè padà sí school. Bó jẹ́ àgbà náà ni mo ṣe lè fi lọ. So kéèyàn ní owó lọ́wọ́ gangan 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 ní kókó. I see it as a great opportunity, and before then, I was walking around, I was going to Pansheke. There's one pastor that saw me on the road. I was even thinking it was just one that want to beg for money. He said, ah, this young lady, you have a brighter future.
Irú àbá o, irú àbá.
We saw you sitting with white people. I just like, see, it's not, he now told me that any opportunity I see about traveling now, I should just embrace it. I should not lose the opportunity. So when my mom friend now told me about Libya, though I don't know anything about Libya, and the mistake I did then was I did not go on social media to search. But what I believe in is two or three things. First thing, I saw a mother figure in her. Secondly, what she has been posting on social media, wearing nice outfits, wearing good clothes, living a good life. Just like, ah, this person Is okay.
Is okay.
And the kind of passion I have that I just want to become somebody in life.
Ara wọn ní òkè ọ̀run ni. Àwọn ní fake life.
These three things drive me to embrace that opportunity she told me about. So when she now told me, I said, okay, you know what, let me go and meet your friend. Then I traveled down to Shagamu because that moment there's no money, and the money we are paying them for school fees then is about 60,000 naira.
So when I went to go and meet my mom, and you know I have to do upkeeping, buy some books, and I have to buy provisions. I went to go and meet my mom in Shagamu. I meet with your friend. Ah, where do you see her? I meet her on Facebook. It's like, I now show her some. Ah, Yetunde is now a big woman. Oh, see how she is, because she has not added to it. But what she telling me, because I told her about my challenges on school fees, and she told me that I should come to Libya. And then Libya came. Mommy, I just try to talk to my mom that she just allow me to go. That èèyàn máa ń gbìyànjú ọ̀la wò ni èèyàn ọjọ́ tó dàbá mọ́jọ́ tó máa là ọjọ́ yẹn gangan gangan ló máa dúró dè. As pé me sef, I'm even carried away that with because the pastor told me I want to go to ìlú òyìnbó. So I persuaded my mom, and she and my mom talks on phone, and she promised my mom that did she think she can do bad to me, that she know that she has only me, and this is the right time for me to work because I'm still young. About the book, I can still divert back to it. So my mom now accepts, and there's no money. She asked us to pay some particular amount of money, which is 100,000 naira.
At that time.
At that time, so one account that is money they will be using, but she just wants to help.
14,000 ginger.
Okay, my mom There's no money, but my mom is selling food, and there are some instances that some properties like all this kokori and everything, the big pots that you know, some people that are selling food tó bá di ìgbà alẹ́, sometimes ojú máa affect wọn, so ìyẹn ló máa fi máa tún máa fi máa make owó, máa fi máa ṣe rentage. So she has to go and sell this cocoa so that I can embark on the journey. And so the money that remain, then I use it to buy garri, glucose, ẹ̀pà, and all sort of things, sugar that I will take along the journey. Because my mom friend told me it's desert, but I myself don't know about what Libya is, desert is all about.
Okay, she
She told me it's desert, that we are passing through that. It should just take like 2 weeks of being in Libya, but it's desert.
Ẹ bá wa share o, please press love and like.
Mọ́tò la máa wọ̀ débẹ̀. But I don't have experience about how it is, and she not even told me that okay, bó ṣe máa rí rèé òbí ìrìn àjò yẹn bá dé ibi kàtólà place kan tó bá béèrè nǹkan báyìí lọ́wọ́ ẹ̀, 'cause she too have passed through that route, tó bá béèrè nǹkan báyìí lọ́wọ́ ẹ̀, báyìí ló máa ṣe ṣe. She not encourage and she not enlighten me at all. She just pushed me to the road. She only showed me the gain but not the pain. So after the whole thing, then I moved from Shagamu to Mile 12. Shagamu and Mile 12 is the starting point of the journey for those people that Mile 12.
My 12 or Mile 2? Mile 12.
Yes, we enter from there. We board the boat that is going to Kano.
Okay, at Mile 12.
So from Mile 12, we took a bus, 18 passenger.
How many of you were going?
Me then it was only me in Shagamu. But when I entered Mile 12, I saw as many girls. That bus I took then was 18 passenger. It was only maybe about three or four that are Hausa that are going to their place, but the rest of us are going to Libya. It was not only Yoruba alone. We have those that are going from Benin also, but their meeting point is that my 12.
Point was- My 12.
So we entered that night and we reached Kano the next journey. It reached a place they have to tell us to disguise. They have to come down and enter the public bus, not the private bus, so that because those immigration will not be able to identify us, and you have to put on our Hijab.
Hijab. Was that in Kano?
Yes, as we were about to enter Kano, they drop us at the roadside and they told us to enter the public, not a private. No, that one is a private, it's like it's coming from interstate.
Interstate.
So those one here. So after I took that bus with some other guys also, they told us they already given us a particular phone number that if we reach Kano, is the person that will call. So
What year was this?
That was 2016. 2016.
Like, how old were you then?
I'm 21 years.
At that time?
Yes.
20, 21.
Yes.
Okay, please go ahead.
So after we reached Kano, I called the number. Number told me to cross to the other side because the last bus stop is Total Filling Station. And after, as I drop self, that is when some people, some of these Hausa are coming to make me Cairo, Liberia, Senegal. Because the way they know the new person and the people that are just coming in. So I was like, I just crossed to the other side and I called the driver. The driver came to pick me. I entered on the car. It take me and dropped me to another bus.
Story ń jẹ́ kí wà carried away.
When I entered that car, I saw some other girls, especially some people that were together.
Came together.
So I saw them. I was like, I'm still on the line. Then we embark on the journey.
So we are just dropping us from one car to another because they have to cross the border and they can't take we can't take a straight bus. So they have connections. They work hands to hands. So they are dropping us to different driver. So when we now were about to cross the border, that was late at night. Even you have to The Nigerian border
Cross the border where? Niger?
35 oh.
to cross to the Niger.
Niger, okay.
So they're just like, ah, they have to wait because alẹ́ ni wọ́n máa fi rìnrìn àti cross the border yẹn. Wọ́n ò rìn lọ́sàn-án gangan torí àwọn immigration tí ó wà ń bẹ̀. So when it came that very night, they put us on bike, two people on bike, and the bike man, the bike, they won't on the light because of the reflection so that the immigration will not see it, and they are passing bush.
Five 5,000. One rubber of crayfish is five five thousand. One rubber is one rubber inside.
They already know the route, and the once you just fall down like this, that is the end of you. Or you find Yes, from the bike, 'cause alẹ́ ni, wọn ò tọ́ná, ọ̀kadà yẹn ò tọ́ná, wọ́n mọ bó ṣe ń rin ìrìn yẹn nínú igbó torí àwọn fẹ́ káwọn immigration yẹn rí iná, máa ti mọ̀ pé, ẹ mọ̀ pé illegal kínní ni wọ́n ń ṣe.
Once you fall down where?
So wọ́n ṣàwà drop wá sí ibì kan. Bàtà débẹ̀, wọ́n wá ní pé kí ilẹ̀ kó mọ́. A ṣáà sùn síta bẹ̀ níbi checking point yẹn. So wọ́n tún wá fi mọ́tò mi gbé wa, mọ́tò mi tún wá tún gbé, ṣáà fi mọ́tò mi gbé wa ṣáà tá a fi wá dé ibì kan tó ìlú kan tó ń pè ní Agadez. So Agadez yẹn ni a ti máa rìn, la máa fi rìn desert gangan. So nígbà tó wá dé Agadez yẹn, ó ní Àti kúrò Nàìjíríà, àti kúrò àti Yeah, àti kúrò ní Nàìjíríà.
Gbogbo ilé ìbáyìí ti kọjá Niger. ẹ ti No, Niger.
Náà tá ti lè cross border yẹn, network Nàìjíríà ò lè sí mọ́.
Ẹ mo sọ pé ẹ ti kọjá
Àti kúrò ní Niger, yeah, àti kúrò ní Niger, àti ń bọ́ sí ìgbèríko míì. So bí àtàwọn dá Agadez yẹn, wọ́n á mú wa sínú uncompleted building kan. Wọ́n wá gbé ká má pariwo, ká má sọ̀rọ̀ o, torí pé àwọn kan tí wọ́n pa tí wọ́n kó wá síbí báyìí, 'cause àwọn nílé tó máa ń kó àwọn èèyàn ní oríṣiríṣi ọ̀hún táwọn kó lọ síbì kan, àwọn yẹn lọ pariwo, àwọn ọlọ́pàá mú wọn, wọ́n ti wà ní prison sí, wọ́n ti ẹ̀ pánú wọn.
40 pieces, 12,000. 40 pieces of this is 12,000. 20,000.
So pé ká má pariwo, ká ra lé lọ sí ibi tá a wà. Tó bá ti tó Tó bá ti tó stage kan o, wọ́n máa wá bá wa o.
Uncompleted building. Bí ẹ̀yin mélòó lẹ wà ńbẹ̀?
Àwọn táwọn bẹ́ẹ̀ nígbà yẹn á pọ̀, àti wọ́n bí i 20, 30, 'cause mọ́tò
10,000.
Àtobìnrin àtọkùnrin.
40 pieces, 10,000.
Àtobìnrin àtọkùnrin. So most àwọn ọkùnrin yẹn, àwọn yẹn kò ń ṣe Libya ló ń lọ, wọ́n lọ sí Italy. Wọ́n máa láti dé Libya lọ́ máa cross the Mediterranean Sea, wọ́n máa fi dé Italy.
40 pieces, 24,000.
And then most of àwọn yẹn, ọmọ Benin ló pọ̀ jù nínú àwọn yẹn, kò dàbí àwọn Yorùbá.
40 pieces, 24,000.
So nígbà táwa débẹ̀, wọ́n padà wá bá wa rọ̀lẹ́, wọ́n ní pé ká lọ ra keg o, tá máa dẹ̀ rọ omi sí, torí desert la fẹ́ gbà kọjá, kò sí oúnjẹ o, kò sí omi o. Keg yẹn kẹ̀rọ, wọ́n máa ń fi àpò bí àwọn àpò àkínní àlùbọ́sà yẹn, wọ́n máa fi ń cover ẹ̀ so that ó máa lè tutù, torí òòrùn tó ń mú ní desert yẹn gan, ó lè pààyàn láyé ọ̀tọ̀. So wọ́n dẹ̀ ní ká tó ra ìbòjú àti ìbọwọ́, ká dẹ̀ ra glass tó yẹ pé kí iyẹ̀pẹ̀ yẹn kó má bàa kó síyàn lójú, ó máa ń fọ́ èèyàn lójú. So èmi ò dẹ̀ fi bẹ́ẹ̀ ní owó much lọ bọ̀. Èmi ní gààrí. Girl kan dẹ̀ wà, ìyẹn fẹ́ cross lọ sí Italy, Joy lórúkọ ẹ̀. Ibẹ̀ láti di ọ̀rẹ́. Èmi ní gààrí, òun ò ní gààrí. Ó wá ra omi, ó dẹ̀ ra glove àti ìbòjú fún mi. A ṣáà jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wa tàfi wá. Nígbà tí wọ́n máa kó wa yẹn, wọ́n wá jẹ́ Hilux. Nínú Hilux yẹn, a ní èèyàn tó wà nínú ẹ̀ bí i 50 or 53. Hilux tó dẹ̀ move ní Agadez yẹn lọ́jọ́ yẹn is about 20 tó move ní ọjọ́ yẹn. So wọ́n ń kó wa sábẹ́ ara wa ni o. Wọ́n ń kó wa tẹ́ bí abẹ́ mi, bí èmi ṣe jókòó yìí ṣe, èèyàn kan máa jókòó sábẹ́ mi. Tó bá tún yá náà, èèyàn kan náà máa jókòó sí abẹ́ ẹni. Bó ṣe máa ṣe nìyẹn.
Nínú bọ́ọ̀sì.
Nínú Hilux, mọ́tò tí ó máa ń ní cover lẹ́yìn yẹn.
Cover yẹn.
Àwọn kan dẹ̀ tún jókòó sí LJ.
Like pick-up.
Etí etí ẹ̀. Yes.
Hilux.
Yes. Àwọn kan dẹ̀ jókòó sí LJ tó máa digi mú so that in case tí mọ́tò yẹn bá wọ gallop, tó bá ṣe lọ sókè, ó máa rí nǹkan fi dì mú tó máa fi ṣubú, ó sì safe díẹ̀, kò yẹ pé ó safe náà lọ títí o. So bá ṣe pé 50 yẹn nìyẹn nínú Hilux yẹn.
Hilux ẹyọ kan.
Hilux ẹyọ kan. Àwọn kan máa wà níwájú, àwọn kan máa dúró síbi ibi òkè báyìí, ẹ mọ̀ pé báyìí ni. Àwọn kan máa dúró, àwọn kan máa wà ní ẹtẹ́tí ẹ̀gbẹ́ bí ẹ̀gbẹ́ bí àti ibi ìsàlẹ̀. Àwọn kan máa wà láàárín.
Àárín.
Àwọn tó wà láàárín yẹn, tèmi bá jókòó báyìí, èèyàn kan máa jókòó sábẹ́ ara wa
sitting like this. Another person is sitting for another person.
So nǹkan tó ṣe jẹ́ kó máa fún wa pọ̀, kò sí pé ẹsẹ̀ ń wẹ́, o fẹ́ na ẹsẹ̀, Kò sí yẹn rárá rárá, ṣáà máa so ebi ò tẹ̀wọ́ pé bó ṣe rí nìyẹn. So nígbà tí a ṣáà wá move, ó wá dé particular checking point kan tá a dé, tó já wa sílẹ̀, tó ní pé àwọn tó bá ní passport, àwọn tó bá ní passport nìkan ló máa máa lọ. Ọ̀rẹ́ mọ́ ìlú kẹba mi sọ̀rọ̀ passport. And then meanwhile, àwọn kan wà tó jẹ́ wípé wọ́n sọ fún wọn pé Libya ló ń lọ, wọ́n sọ fún wọn pé wọ́n lọ sí London. Tó bá ti dé Kano, ẹni tó máa mú visa wọn wá bá wọn, wọ́n máa lọ wọ plane ní airport sí Kano. So they use different statistics. Ẹlòmíì náà kẹrì nínú ìrìnàjò yẹn náà pàápàá la máa ti máa, ẹlòmíì náà kẹrì, wọ́n máa sọ pé Libya ló lọ bọ̀ wọn bí èmi báyìí wọ́n sọ. Ẹlòmíì wọ́n máa ní kó máa mú kọ̀ọ̀kan dání, wọ́n bá ti ń dé border by border, wọ́n ti sanwó oúnjẹ wọn, àwọn ọlọ́mọ máa fún wọn ní oúnjẹ ń bẹ̀. Ẹlòmíì ti ta ilé, ta ọ̀nà wọn, ẹbí ẹ̀ ti ta nǹkan tó ní, tó fi owó yẹn trust ẹ̀ pé kó fi lọ sí ìrìn àjò yẹn. Ẹlòmíì kẹrì, wọ́n máa kó wọn lọ sílé babaláwo, wọ́n máa lọ búra fún wọn, wọ́n máa gba irun orí wọn, gbogbo ibikíbi tó bá ní irun ní ìgbèríko ara wọn lọ́ máa gbà, lọ́ máa fi búra fún wọn pé bó ṣe ń lọ yìí o, owó ẹni yìí tó fẹ́ fi ràn ẹ́ lọ́wọ́ o, torí ìrànlọ́wọ́ ló máa ń pè, owó tó fi ràn ẹ́ lọ́wọ́ yìí o, ó máa san o. Tó bá ti san báyìí báyìí báyìí, gbogbo irun ara ẹ̀ ọtídà kò ya wèrè àbí kò kú àbí kò nurture àìsàn. Ẹlòmíì kẹrì, wọ́n máa tiẹ̀ tó bá ẹni tó bá ní wọn lọ pàdé ní Kánò, wọ́n máa draw, wọ́n máa fògùn bá sọ̀rọ̀, wọ́n máa sọ kó má sọ fún ìyá, kó má sọ fún bàbá, kó má sọ fún ẹbí, kó má sọ fún ara. Pé máa dé pé àwọn òbí máa sọ pé ọmọ wọn kọ̀ jáde, wọn ò rí. Tó máa ti sọ pé àpò tó bá sọ fún wọn, ẹ mọ̀ pé àwọn èèyàn míì wọ́n fẹ́ máa gbọ́ eré sí etí, nǹkan yẹn ò ní wà fún wọn. Kọ̀ oríṣiríṣi ọ̀nà ló máa fi ń gbà brainwash. Oníkẹ́ ogun ló máa fi bá sọ̀rọ̀. Ẹlòmíì máa drug ẹ̀ nígbà tó bá tó dé Libya kójú ẹ̀ tó là.
Jesus.
So oríṣiríṣi nǹkan, oríṣiríṣi ọ̀nà. So to cut the story, nígbà tó wá já sílẹ̀ ní checking point yẹn, wọ́n á ní pé ẹni tó bá ní passport, èmi ò kẹ́ ní passport. Wọ́n yà wá sọ́tọ̀, wọ́n ní ká fi owó bail ara wa. Bọ̀ ọ̀rẹ́ mi jọ ìyẹn ní owó torí Italy làwọn yẹn ń lọ. Ó fowó bail mi torí ó mọ̀ pé ìrìn àjò tá a wà yìí ń sìn, a gbọ́dọ̀ máa help ara wa ni. So aṣáàdé wa lọ.
Ẹ ti lò bí how many days ní time?
Like a ti ń lo a month, a ti ń lo 3 months gan ni a lò. À ń drop ní ìlú kan, a lè lo bóyá bíi 3 weeks níbẹ̀ tó bá ti rí pé ọ̀nà ti da kí tó dé Libya ni o mò ń sọ yìí o. Mo kọ́ mo gbéra kúrò ní July, mo dé Libya ní September.
Olúwa o.
Wọ́n ń já wa, wọ́n já wa sẹ́kọ̀ọ́ sí, wọ́n lè kó wa sínú ilé kan lẹ́kọ̀ọ́ bí báyìí, ká lò like 3 weeks níbẹ̀. Tọ́nà bá ti kọ́ tó kọ́, tọ́nà bá ti da, tọ́nà ọlọ́pàá kan, àwọn náà máa bí àwọn iṣẹ́ tó àwọn ọlọ́pàá tó máa ń ṣiṣẹ́ àìrèwú yẹn, ọlọ́pàá tẹ́kọ́ máa mú èèyàn bá wà lọ́nà, wọn ò ní jẹ́ wọ́n máa ti connect ara wọn pé ẹ má sì push àwọn èèyàn wa o. So tó wá sí pé àwọn yẹn ti kúrò níbẹ̀, ló máa ṣẹ̀ṣẹ̀ wá máa push. But 3 months ni mo lò fún ìrìnàjò yẹn. So nígbà táwa tó ṣáà ń ṣe bẹ́ẹ̀, ó wá dé particular place kan, ibẹ̀ ni ìrìnàjò yẹn ti kọ́kọ́ kọ́kọ́ sú mi. Nígbà tó dẹ̀ ni wọ́n dẹ̀ kó wa sí, wọ́n já wa sílẹ̀ báyìí, kò sówó, kò tẹ̀ sí nǹkan kan. Wọ́n wá yà àwọn obìnrin sọ́tọ̀, wọ́n wá yà àwọn ọkùnrin sọ́tọ̀, wọ́n kó wa sínú ilé kan. Wọ́n dẹ̀ wá mú àwọn obìnrin ibẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí, wọ́n dẹ̀ lọ ń bá wa sùn. Ìyẹn àwọn borders, àwọn ọlọ́pàá tó wà ní border yẹn, 'cause they believe pé gbogbo obìnrin tó bá ti gba ọ̀nà yẹn kọjá, aṣẹ́wó ló lọ ń ṣe. So wọ́n wá ń lo ipa yẹn láti lè fi take advantages of us. Bí ṣe bàṣẹ́wó náà lọ fẹ́ lọ ṣe, jẹ́ ká kúkú take advantages wọn. That very day, inú mi ò dùn, mo sunkún pé ká ní pé ọ̀rẹ́ mọ́ sí mi sọ fún mi, èmi ò tẹ̀ mọ́ pé kún tèmi tẹ̀ ṣe máa sún ṣẹ̀ṣẹ̀ pọ̀ wájú. Ká ní pé ọ̀rẹ́ mọ́ sí mi sọ fún mi ni, mo ò ní, 'cause wọn ò rape mi rí. Kò kẹ́kẹ́ wá ń ṣe èmi nìkan, ó wá di àwùjọ ẹkún gbogbo àwùjọ obìnrin.
Èrò pọ̀ ń bẹ̀.
Like àwọn separate wà nínú àwọn 53 yẹn, àwọn ọkùnrin lè jẹ́ bíi 30, kóbìnrin jẹ́ 20.
Ẹ so ṣé láàárín àwọn 20 people?
Láàárín àwọn 20 yẹn, ẹni tí wọ́n fọwọ́ kàn láàrin wa ní ọmọ 15 years tí mo rí tó tó bí abí mẹ́ta, tí mo ń béèrè pé kí lẹ́yìn yìí, wọ́n náà ọmọ Ìbàdàn làwọn, pé ẹ̀gbọ́n àwọn kan, ẹ̀gbọ́n àdúgbò ẹ̀ pé wọ́n ṣàwálọ̀ lọ́ní káwọn máa bọ̀ bí àti wọ́n mìíràn rówó àwọn fi tọ́jú àwọn àbúrò òun lẹ́nu gbogbo bí táwọn bá lọ kúrò ṣe kó àwọn àbúrò òun náà lè wà òkè. Mo ní ẹ̀yìn 15 years, èmi dẹ̀ ṣe wà bí 21.
So láàárín ṣé gbogbo yín lẹ máa wà ń bẹ̀ tẹ́ máa rí nǹkan tó ń
Wọ́n wá mú wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni, wọ́n wá mú wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan, but ẹni tó bá ti mú wọlé, a ti mọ̀ pé nǹkan tó lọ ṣe fún nìyẹn. Nígbà wa máa padà la wọn máa sunkún, wá di omijé ojú àpapọ̀ obìnrin.
Tí kò dẹ̀ kí ń ṣe pé ẹnìkan ló kó gbogbo wa wọlé, ẹni ọ̀tọ̀ọ̀tọ̀, irọ́ ọ̀tọ̀ọ̀tọ̀, ìlànà ọ̀tọ̀ọ̀tọ̀ ló gbà fi kó àwọn ọmọ yìí wọlé. Mo sunkún, but nígbà tó yá, aṣá àrìnrìn gbà ó tẹ́jẹ̀jẹ̀ kan gan, kò sómi, kò sóúnjẹ. Ọ̀rẹ́ mi Joy tí mo sọ yìí, nínú ìrìn àjò yìí náà ni mo, ọmọ yẹn ò tẹ̀lé wa dé Libya. Ó padà kú sí ọ̀hún torí pé ó wà asthmatic. Èmi ní gàárì, òun lómi. Omi tán, gàárì kù. Kò sí ẹni tó fẹ́ fún wa lómi. Torí à ń ìtọ̀ gan pẹ̀lú kọ̀tà tẹ̀ sí fi gbé díẹ̀. À ń tọ̀ fúnra wa báyìí pé ó yá mọ̀.
I don't get.
Kò sí oúnjẹ, kò sómi. Ìtọ̀ gan ò wá, ìtọ̀ díẹ̀ la kan, a drop tó bá tiẹ̀ wá láti ẹ̀ ń pé kó tiẹ̀ lè. Èmi náà mú tọ̀ o, torí ìgbà tó sí stage kan mo mú tọ̀.
Ìtọ̀ ta ni?
Ìtọ̀ a máa ń dá tọ̀ jọ sínú. A máa ń dá ìtọ̀ jọ sínú kinní pé Bọ́jọ́ yẹn ó dùn mí.
Fúnra ara yín.
Kò gàrí yẹn gan padà waste ni. Torí ọmọ yẹn ló tẹ̀lé tó tún help mi nínú. Òun lọ́lọ́run lò gẹ́gẹ́ bí áńgẹ́lì mi.
Joy didn't make it.
Joy ò make it débẹ̀ because she's asthmatic. Ó ní asthma. And then èmi ní gàrí, kò sómi, eruku ibẹ̀ yẹn gan àti pé gbogbo stress wàhálà yẹn. Àìmọye ẹlòmíì tó jẹ́ pé látara desert yẹn ló ti gba ikú àìtọ́jọ́.
So tán bá wá, you were there nígbà tó kú, ẹ wà ńbẹ̀?
Ó give up and she give up in pain 'cause she did not make it. Ó dùn òun gan pé òun make it.
Like, after how many days nìyẹn?
Like, we are close to a month and some days. Nígbà tó give up, ó dùn èmi gan and then kò sí nǹkan tá a fẹ́ ṣe. And then bóyá ìbẹ̀rù, 'cause bá ṣe ń lọ nínú desert yẹn, à ń rí òkú àwọn èèyàn tí nílẹ̀ ńlẹ̀ tí wọ́n kàn máa gbá yẹ̀pẹ̀ bò wọ́n ní, mọ̀ pé yẹ̀pẹ̀ yẹn gan gbóná láyé ọ̀tọ̀.
Kí ló máa ṣẹlẹ̀? Nílẹ̀.
Olúwa o.
So bóyá ìbẹ̀rù ló dẹ̀ mú un ni, I don't know.
Ó kàn, báwo ló ṣe kó kàn kú?
Asthma yẹn ni.
Ó ní asthma attack.
Ó wà Asthmatic, ẹ ó ní asthma attack. Kò dẹ̀ sí, kò dẹ̀ mú ilé là gan, ó yà pé ó mú dání, ó ń keep ẹ̀ fún mi.
ti tán.
Kò, ó wá ti tán. So ìgbà yẹn ló ti ń weak ẹ̀.
35,000.
Kò sọ, ẹ mọ̀, kálukú ló ní nǹkan tó ń bò mọ́ra. I understand. So nígbà tó dẹ̀ give up, everybody wá sunkún, wọ́n dẹ̀ ní pé ká sín, a dẹ̀ sín.
Ṣé òun ni first person to give up?
Òun ni first person to give up láàárín wa. But ẹ mọ̀ pé mo sọ pé 20 ni àwa ta, 20 Hilux ló move. Kò ṣe gbogbo àwọn kan miss ọ̀nà. Kò ṣe gbogbo àwọn kan kúrò lẹ́yìn wa wò pé kí ló ṣe wọ́n, a máa rí wọn. Wọn ò dẹ̀ lè dúró.
40 pieces, 24,000.
So àwọn yẹn sì mi mọ̀ nǹkan tó ṣe, but later later padà gbọ́ pé mọ́tò wọn tumble, àwọn yẹn wá kú. So driver nìkan ló succeed. Kàn sí mọ́tò bá tumble, driver, Desert yẹn ó tẹ́.
40 pieces of this is 24,000.
Tó bá yẹ ṣubú, àwọn èèyàn máa yí lọ forí gbọ̀kúta, forí So bọ́ọ̀ ẹlòmíì ṣe pàdánù ẹ̀mí wọn nìyẹn.
Thank you for the love and like. Adá nìyẹn o.
So àwọn tó bá yè gan, mọ́tò ṣàdẹ̀ lè dúró kó gbé wọn.
10,000, 10,000, ṣáwá 10,000, ṣáwá.
Wọ́n máa lọ sí wọn ni. So kò lè gbé wọn. Mọ́tò driver wọ́n bàjẹ́ débi tó jẹ́ pé tẹ́lẹ̀ tí bá ṣẹlẹ̀, wọ́n máa sọ pé àlàgalè ó ti lọ nìyẹn, wọ́n máa jù àlàgalè.
40 pieces for 12,000. 40 pieces for 12,000.
What's that?
Like pé kò sí nǹkan tó fẹ́ ṣe, ìyẹn ti lọ nìyẹn. One spanner lost, tàbí báwo ló ṣe máa ń pè. So nígbà táwa sin Joy, tàgbá ìpele lórí, àti continue journey wa. So mo ṣáà mọ̀ pé nínú àwa tajọ àwa 50, àwa 52 yẹn, àwa ta débẹ̀ is 25. 'Cause ẹlòmíì náà kú.
27 people ńkọ́?
Wọ́n kú. Wọ́n kú.
No, ẹ dẹ̀ ń wò wọ́n, ẹ ń rí wọn bọ́n ṣe ń kú lọ.
Pains. Ẹlòmíì tó síbi tó jókòó lé, petrol wà ń bẹ̀. Wọ́n jókòó lé lórí ibi tó gbé wa, ibi àwọn tó dúró, ẹ mọ̀ pé petrol máa ń kó wọ petrol dání, wọ́n máa fi rìnrìn àjò yẹn.
Okay.
So petrol wà ń bẹ̀. Bí kíní ẹ bá ṣe ń lọ sókè, lọ sílẹ̀ báyìí, kíní keg petrol yẹn wọ́n ti fìdí tẹ̀, ó di àwọn ẹlòmíì dì. Ẹ mọ̀ pé desert yìí, kíní yẹn gbóná already, everywhere máa gbóná. Ẹlòmíì kẹ̀rẹ̀ bí agbára ò gbé gbogbo stress yẹn. Ṣé ó ti yé bẹ́ẹ̀ yẹn? Ẹlòmíì àìrí nǹkan jẹ.
Lè tún pẹ̀lú.
So kò sẹ́ni ẹ̀ ní fúnra yín, kò sẹ́ni tó máa fún yín lóúnjẹ.
Ọlámilékan yẹn wá mi rí o.
Kò sí.
Ẹ káàsán, thank you, thank you.
Yàtọ̀ sí pé ẹ mọ̀ ibi tí ẹni tó ń ṣe ibi wà náà lẹni tó ń ṣe ewé wà. Àwọn borders omi tí ó jẹ́ pé tàbá rówó fún wọn, wọ́n máa rò pé ẹ̀yin ọmọ Nàìjíríà ṣá, ẹ̀yin ṣàlẹ̀ máa wọ́n á fún wa ní macaroni, wọ́n ní ká lè ní ká bọ́ sẹ́gbẹ́ kan ká sè é, a máa wá sè é, a máa wá pín láàárín ara wa. Àgàgà tó bá jẹ́ obìnrin, wọ́n máa ń ṣàánú àwọn obìnrin níbí kan. Àwọn míì ọkùnrin, wọ́n máa yà wọ́n sọ́tọ̀, wọ́n máa ní pé tó bá ti mówó lẹ̀, wọ́n máa ní kó gbójú sí òòrùn, wọ́n máa máa tọ́ṣọ̀ wọn.
Ah ah.
Ìyẹn àwọn ọkùnrin.
Àwọn ta ni ṣá?
Àwọn border, àwọn ọlọ́pàá tó wà níbi border ẹ̀, wọ́n máa fi pipe máa nà wọ́n pé kó mówó wá. Wọ́n mọ̀ pé owó wà lọ́wọ́ wọn Nàìjíríà tẹ́lẹ̀ máa rìn àjò yìí. Wọ́n mọ̀ pé owó wà. Wọ́n máa máa nà wọ́n gidi gan. So nígbà tá a wá dé ìlú kan tó wá ń pè ní Sábà, àti ń gbẹ́nu lé 2 months, àwa dé Sábà. Nígbà tá a dé Sábà yẹn, Sábà yẹn ghetto ni, wọ́n lè fòdìdí lè ṣe ghetto, but àwọn èèyàn àti bá àwọn kan ń bẹ̀. Àwọn kan ti lo ibi tó wọ́n tán sí nìyẹn. Wọ́n ṣẹ̀ máa expect pé kó send owó. Ìgbà tó bá tó send owó ni, ẹlòmíì lo 6 months, ẹlòmíì.